Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Akíní yẹn nù bẹ̀ yẹn, ó ní he was murdered. Statement yẹn nìyẹn, he was murdered on the 11th. So bàbá ti rí nǹkan kan kó tó lè kó wọn láyà kó tó jáde kó tó sọ.
Bóyá Gbogbo analysis àwa panelists ló jẹ́
Ẹ̀yin mọ̀ nǹkan tó autopsy sọ ni? Ṣé ẹ̀yin mọ̀ nǹkan tó autopsy ti sọ ni? That is why we have to wait. Ṣé lèmi mi ò ń gbé ẹ̀rà mi lẹ́mìí sókè? Àmọ́ ẹ mọ̀ nǹkan tó autopsy ti sọ ni. Ó mà èmi mọ̀ pé kankan wà, anything kan wà tí bàbá ti rí, tí bàbá fi lè sọ pé ah, 11, kí bàbá dẹ̀ jáde bẹ́ẹ̀ yẹn, there is something tó ti wà lọ́wọ́ wọn. Ìyẹn number one.
Òun náà ni mo sọ pé ó kún lè jẹ́ analysis gbogbo àwọn panelists tó ti drag, tó ti ṣe analysis lọ́tùn lósì.
No, oh, yes, Brother, but it might be more than that. Ṣé ẹ rántí ìgbà tán lọ sí Bẹ̀rẹ̀kẹ̀? Ha. Bàbá ní Tuesday náà ń pe àwọn ṣá bíbí á mistake ni fún ìyá Mohbad, táwa rò pé wọ́n defend ìyá Mohbad. Ibi nǹkan kan wà sẹ́ tí bàbá ti rí tó ní fún bàbá ní ìgboyà pé 11th ni, number one. Then number two, nípa Blessing, I was on one platform nígbà tí wọ́n wá sọ pé ìgbà tí Tẹ́ni Ológo gbé kinní yẹn síta, everybody ń dá èmi gan wò pé ah, látọjọ́ yìí. Okay, now nígbà tí ẹnì yẹn dé, wọ́n sọ pé bàbá lọ ṣe wọ́n lọ ṣe investigation yẹn. Wọ́n lọ béèrè kinní yẹn, wọ́n ní lóòótọ́ ni bàbá ṣẹ̀mọ́ náà ní. Pé bàbá lẹ́yìn ìgbà tí bàbá ti mú tọ́ yẹn, kí bàbá tó parọ́ fún QH.
Ó lè tàn mọ́lẹ̀ sọ orí bàbá náà lórí analysis tí gbogbo àwọn èèyàn ti ṣe ní radio station ní o, ní gbogbo ẹ̀ ló lè tàn mọ́lẹ̀ sí bàbá gan, kí bàbá gan rí nǹkan tí wọn ò rí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Yeah, that one in one side, yes, but wọ́n bàbá lọ confirm eléyìí ní láti láti fi mọ̀ pé
Kò dàbí ìgbà tí bàbá ṣì wà all alone ní tán tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí.
yà pé ok wọ́n Ní Blessing sọ pé wọ́n ní kànkàn yẹn kò yẹ kán fi anybody lè mú kànkàn kan fi ṣe nǹkan kẹ̀kọ́ tó fi wẹ òkú ni.
Ah, Dispute yẹn kò sẹ́ni lọ bẹ̀ẹ́ ìgbà tán ló gbé jáde
So ẹni náà bá ṣe sọ pé bóyá bàbá lọ jẹ́wọ́ fún QH radio lẹ́yìn, lèmi ṣe sọ pé kò yẹ kí bàbá ṣẹ̀ tó parọ́, wọn ò fẹ́ parọ́ fún QH radio gbà táwọn ti mò ń tọ̀ bẹ̀, wọ́n ti lọ investigate rẹ̀, wọ́n lè sọ pé kò báyìí. Ìyẹn aside. Ẹ nípa ti ẹ Zomo náà, ṣe mọ̀ pé bàbá rí i pé Zomo ò sí ń bẹ̀? Èmi mọ̀ pé bàbá yẹn wọ́n mọ àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ a lot, ibùdó tó bá tiẹ̀ mọ gbogbo ẹ̀ tán, but wọ́n rí i pé Zomo ò bá wọn gbé, mọ̀ pé bàbá 3 seconds video yẹn kò sọ pé èèyàn méjì push Mohbad. Ó message yẹn ó wà specify, ó ní Wùmí pushed Mohbad. Kò sọ, message sọ pé Wùmí and somebody. Ó ní Wùmí pushed Mohbad. Ó ní Mohbad, the way bí àdúrà ṣe sọ, Mohbad used his neck, his head to knock ground. So that means pé ìgbà tíjà yẹn lọ láàrin Wùmí, tó bá jẹ́ pé exactly that is what happened o.
Ó ní Mohbad my brother, kò ṣe Mohbad my brother lọ sọnù.
Ẹ mi sọ ni ẹ ṣebí Mohbad náà ni brother. I'm just saying the name.
No, boy, no, no, because brother yẹn ní meaning.
Okay, that means pé Mohbad Wùmí.
Because tó bá pé Ọ̀bọ tí bí ló lọ type Yomi, kò ní lo my brothers.
Yeah, I know.
Nǹkan tó ṣe dáa kẹ́ máa lo my brother.
I know náà mi sọ pé àdúrà tó bá tẹ̀ jẹ́ àdúrà ló ṣàtìyọ̀mí, but àdúrà wà specify. Ó ní Wùmí ti Mohbad, ó ní he push my brother, ó ló wá forí gbálẹ̀. That means pé Wùmí ni ó bá Mohbad jẹjẹ, Wùmí nìkan ni ó tì í ní àṣìṣe ní bẹ́ẹ̀ yẹn nìyẹn. Dábì pé ìgbà tó tì í, ó forí gbálẹ̀, the process tó forí gbálẹ̀ ni ọ̀rọ̀ oníkúdéèdé tí wọ́n dẹ̀ help láti gbé lọ sí hospital. So message yẹn gan wà specify, ó mention orúkọ ẹni tó tì í, ìyẹn bẹ́ẹ̀ yẹn. So èmi wá rò pé tí bàbá bá sọ pé à bí àṣọ mú ò sí ń bẹ̀ pé ọmọ pásítọ̀ ni, bàbá lè máa wò pé ọmọ tí ò sí inú ilé then gbogbo ọ̀rọ̀ tí wọ́n ti sọ láti No, please, please, let me finish, then you can say your oh my God.
Ẹ wo hello, hello, hello. Just Vicky, just Vicky. No, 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 no. Don't, don't drag us to that. Don't drag us to that level again, please, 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 please.
I'm not dragging you. I'm just saying that is the message in the chat.
Ẹ gbàgbé, you don't need to explain. You don't need to explain to us what Baba said about Zomo.
Uncle, let me finish now. This is I don't normally come on Bro Lati's platform.
Is already sorry.
Let me finish my oh my God.
Excuse me, excuse me. That is already in the public domain.
Skip, no, let me finish. Then you come after me. Say your own.
So it's
Hold on, bro.
already in the public domain.
Hold on, bro.
So don't take us to that place again, please.
Bọ́lá àti ẹ̀jọ̀ ẹni kan dúró kí n sọ tèmi tán dẹ̀ kan sọ tiwọn.
No, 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 no. Hold on, hold on, hold on, hold on.
Ẹ kàn gòkè, ẹ má attack mi, ẹ má attack mi.
Please.
Kofi, ẹ jẹ́
Let me say my own. Ẹ jọ̀ọ́, mi ò tako 3 seconds video bíbáyìí.
Kofi, let's hear her out, please.
Náà attack àwọn èèyàn bíbá ẹ̀ ẹ jọ̀ọ́.
I'm not I'm not going against the 3 seconds video. I've been saying it. Èmi kàn sọ message bí message wà bẹ́ẹ̀. I'm just specifying the message. Mo ń point out pé kan tó sọ bẹ́ẹ̀ nìyẹn, and that's about that. Nípa ti bóyá ọ̀rọ̀ frame, Mr. Ọláṣẹ́ni ti sọ tán. Wọ́n ní Yomi ó try láti má máa sọ àwọn ọ̀rọ̀ kan. Ó máa ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ kùbákùgbé kan sí bàbá, which is not fair.
Ẹ bẹ má tuntun sọ mọ́, a ti gbọ́ màmá. Ẹ má worry, a ti gbọ́ ọ̀dà ṣe
No, èmi sọ nǹkan tó fa frame yẹn síta nìyẹn because I was there that day. Wọ́n ní ta ló mọ Mohbad rí, ta ló mọ family ẹ̀ rí.
a ti gbọ́.
Mo rò pọ̀rọ̀ yẹn lè bí bàbá nu ni bàbá ṣe sọ pé frame bọ́tẹ̀ yẹn pé the English o.
Bọ̀dá láti ẹjọ́ kí ló ṣe ó sọ nǹkan pàtàkì tó yẹ ká ṣùmọ̀ ẹjọ́ ẹjọ́.
So ẹ ní sùúrù. So bro Lati, àwọn submission mi nìyẹn tèmi kàn ní kí n point out.
Alẹ́ kó máa kọ́ wa ní nǹkan tá a fẹ́ ṣe ń bí.
Ni pé tó bá tó àsìkò gbà tá a bá ṣe ojú òpó lẹ̀, ẹ má sọ fún mi pé ẹ gbọ́ lẹ́nu ẹnìkan o. Ẹ má sọ fún mi pé àlàyé.
Ibi justice là ń wá.
Ṣebí justice náà ní Yomi
Fábíyì náà wá.
Mo wá sọ fáwọn tó pè mí, mo ní nǹkan tẹ́ ẹ sọ. Èmi gbọ́ ni o.
Èmi náà ò tí ì lè gbà.
Mi ní lè tẹ̀lé o.
Bẹ́ẹ̀.
Because a gbọ́dọ̀ máa fi ọgbọ́n tẹ̀lé nǹkan tá a bá ń ṣe.
So baby cakes.
Tẹ bá ní bàbá Mohbad ṣe nǹkan, àwọn tó máa ń bú bàbá Mohbad, ibi tí wọ́n máa ń wrong sí ni pé kẹ́ ẹ máa bú wọn láì tí ì ṣèwádìí pé ṣé wọ́n ṣe nǹkan yẹn lóòótọ́. In fact, kán ṣe nǹkan míì gan tí wọ́n ní wọ́n ṣe, èébú kọ́ ló yẹ kó kàn bí ó ṣe pé tá a bá pè wọ́n ṣàkíyèsí tí wọ́n wà á dáhùn. Èèyàn méjì wà. Ẹlòmíì wà tó jẹ́ pé tó bá ń ṣe nǹkan, ó ń ṣe látàrí pé kò mọ̀ pé kò dáa. Irú ẹni ẹ tẹ́ bá pè padà, ó máa change. Ẹlòmíì dẹ̀ wà tó jẹ́ pé tó bá ń ṣe nǹkan, ó mọ̀ọ́mọ̀ ṣe ni. Tẹ́ bá sọ fún un, á ní kẹ́ má bò sọ̀rọ̀, nǹkan tó wù lòun ṣe.
Tinú ẹ̀ ló ṣe.
Sínú ẹ̀ ló ṣe. So irú ẹni yẹn, èèyàn máa ń fi sílẹ̀ òkè ìgbà tó jẹ́ pé bó ṣe wà láti inú wọn nìyẹn, bí Olúwa ẹ ṣe máa fi sílẹ̀ nìyẹn. Now, wọ́n wá ní bàbá tí ń gbègbèsè láti block Yomi Fabiyi. Mo ní gbogbo èyí tẹ́ wà TikTok, ẹ ní láti farabalẹ̀ kẹ́ ẹ ṣèwádìí o.
Bẹ́ẹ̀ni o.
Especially èyí tẹ́ wà TikTok. Ṣé bàbá ṣe bẹ́ẹ̀ lóòótọ́?
Wọ́n farabalẹ̀ gbọ́.
Ṣé bàbá, ṣé wọ́n ṣe bẹ́ẹ̀ lóòótọ́? Àmọ́ ní ti tèmi o, bí mo ṣe ń gbọ́rọ̀ yẹn láìpẹ́ yìí, mo gbọ́ ní mi ti gbà, torí mi believe pé lábẹ́ bó ti wulẹ̀ kó rí, bàbá ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀, torí pé justice náà ni ẹni tí wọ́n sọ.
Bàbá ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀. Bàbá ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀.
Ṣe bẹ́ẹ̀.
Bàbá ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀.
Torí nǹkan yẹn, ó gbọ́dọ̀ ràn wọn lọ́wọ́ ni.
Bàbá ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀. Bàbá ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀.
Mo fẹ́ ṣe kinní kan ni o. Ah. Tọ́lọ́ bá dẹ̀ ní kí wọ́n wà lórí ìlà láti gbé e, ah, kò bá dẹ̀ dá o. Tọ́lọ́ bá dẹ̀ ní kó kán wà lórí ìlà, kò bá dẹ̀ dá gan.
Tó bá wà ń bẹ̀.
Ṣùgbọ́n tí wọ́n bá dẹ̀ sí mbẹ̀ wẹ́, a máa sọ létò.
Ẹ̀ẹ́dẹ́yìn ètò nìyẹn.
A máa sọ lẹ́yìn ètò nìyẹn, a máa sọ lẹ́yìn ètò. Ṣùgbọ́n tó bá wà ń bẹ̀, à ń try nọ́mbà bàbá Mohbad ni o, à ń try nọ́mbà wọn ni o. Tọ́lọ́ bá ní kán wà ń bẹ̀ láti gbé, kò bá dáa kò tí wọ́n bá dẹ̀ sí mbẹ̀ náà. Ẹ rí i pé a máa get òótọ́ ọ̀rọ̀ tó wà ní ọ̀rọ̀ yìí, because táwọn èèyàn bá ní bàbá yìí ò fẹ́ justice, a lè gbọ́ ni.
A lè gbà.
A lè gbọ́, a ní tí ìgbà torí pé bàbá ò tí ì sọ bẹ́ẹ̀, tàbí ká rí fídíò kan tí bàbá ti sọ bẹ́ẹ̀.
Sọ bẹ́ẹ̀.
So tí bàbá bá wá gbé, ó mì pé wọ́n sí níbi tí fóònù wà. Níta máa wá ṣe ni pé àwa lọ sọ́dọ̀ èèyàn ara lé wípé ṣé lóòótọ́ ni sẹ́yìn náà gbọ́ bẹ́ẹ̀? Tẹ́ ẹ bá dẹ̀ gbọ́, kò ń ṣe pé tẹ́ ẹ gbọ́ lẹ́nu ẹnìkan tẹ́nìkan sọ fún yín o.
Èsì wọn ní.
Á jẹ́ nǹkan tó jẹ́ wípé ìsídà bóyá bàbá ti sọ pé àwọn ṣe bẹ́ẹ̀, tàbí kẹ́ ẹ rí fídíò bíi tí bàbá ti sọ pé lóòótọ́ ni mo ṣe.
Wọ́n á jẹ́ ìdíjẹ́ mi.
Látòṣe wa mọ nǹkan tá a fẹ́ sọ fún bàbá lórí ọ̀rọ̀ náà tó bẹ̀tẹ̀. Ká padà sí ọ̀dọ̀ tí tìjí.
Aláàjì.
Ọ̀rọ̀ tí a gbọ́ yẹn, lápá ọ̀dọ̀ tí ojú ò lè fi wò, torí pé ṣe ìpa tí máa sọ pé ọ̀rọ̀ sùnùkùn báyìí, kò sí tá a fẹ́ fi wò náà tó kọjá ojú sùnùkùn.
Sísùn Sísùn kan náà láfi bọ́, Aláàjì.
So ẹ jẹ́ kí a gbọ́ látọ̀dọ̀ yìí. Lẹ́yìn ìgbà yẹn, a máa lọ sí ojú òpó lé, a máa lọ bá àwọn ará ilé. Ẹ̀yìn èèyàn, studio light tá à ń lò, bá a ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn, àwa ò tí ì lè tẹ̀lé bí bó ṣe rí ìyẹn. Ọ̀rọ̀ wo wọ́n ní bàbá Mohbad sọ fún Sanshitu pé kí wọ́n kọ petition against Yomi Fabiyi, ipe kan stop Yomi Fabiyi láti má ṣe ìwádìí kankan mọ́. Bàbá yẹn ní ṣe mo ti rí pé tí bàbá bá fi lè block Yomi Fabiyi, tó bá fi lè kọ petition mọ́ ipe kó má ṣe ìwádìí mọ́, wọ́n ní ṣe mo ti rí pé bàbá ò fẹ́ justice. Ẹ̀ mo ní ọ̀rọ̀ tẹ́ wá sọ yìí, ẹ̀yin sọ ni àti ìmọ̀ bóyá lóòótọ́ ni bàbá ṣe. Ìgbà tí a bá trace tá a rí pé wọ́n ṣe láti wá mọ kí la fẹ́ sọ fún bàbá.
Àwọn ọmọ irú àmọ̀ràn tá a fẹ́ gba bàbá.
Ṣùgbọ́n ọ̀rọ̀ wọn ní wọ́n ní lọ́wọ́ òkè yẹn, ó ṣòro tẹ̀lé. Tó ẹ jẹ́ ká mú látàpá ọ̀dọ̀ yìí, DJ TJ of Ghana.
Bẹ́ẹ̀ni, Aláàjì.
Ojú wo lẹ fi wọ̀rọ̀ yẹn?
Ẹ bẹ́ẹ̀ ṣe sọ náà ni pé ẹ sọ pé ọ̀rọ̀ sùnùkùn, ẹni ojú sùnùkùn báyìí ni èèyàn máa fi ń wò. Méjì lọ̀rọ̀ ẹ pín sí lọ́dọ̀ tèmi.
Méjì ló pín sí.
Méjì ló pín sí. Torí pé lọ́yà San Shitu tẹ̀ sọ pé ó kọ lẹ́tà against.
Tí wọ́n ló kọ́.
Tí wọ́n ní wọ́n kọ.
A gbọ́ ni, àwa ò tí
Ọ̀rọ̀ wọn ní ni pé wọ́n kọ, wọ́n ní pé ó kọ lẹ́tà against Yomi Fabiyi. Pé gbogbo dáwọ́ dúró ní láwọn iṣẹ́ tí Mr. Yomi Fabiyi ń ṣe. Ẹ ṣé wàá rí iṣẹ́ pé ọ̀rọ̀ wọn ní ni kò ṣeé fi gbogbo ara tẹ̀lé, but àwọn Yorùbá náà ló dẹ̀ sọ pé tí etí ò bá gbọ́yìn kì
Inú ò ní bàjẹ́.
Àwọn tí wọ́n sọ ọ̀rọ̀ yẹn náà, ó lè jẹ́ pé ó kàn sọ pé ọ̀rọ̀ òkèèrè ni, pé tí ò bá lè kan, ó máa dín kan. Àwọn tí wọ́n sọ ọ̀rọ̀ yẹn náà, ó lè rí bẹ́ẹ̀, ó dẹ̀ lè má rí bẹ́ẹ̀. Bọ̀ ojú tèmi fi wo ọ̀rọ̀ yẹn ni pé àkọ́kọ́ tó pín sí méjì bọ̀ kí wọ́n kọ́ mu lọ́dọ̀ ti Mr. Yomi Fabiyi, gbogbo wa náà la máa rí iṣẹ́ tí Mr.
Mr. Ọláṣẹ́ni ti drop. Àwọn ọmọdé fẹ́ bá sọ̀rọ̀ o.
Bó tiẹ̀ jẹ́ pé kò sí bí iṣẹ́ ṣe lè
Mr. Ọláṣẹ́ni mo fẹ́ bá sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti drop.
Ah, ọ̀bá dẹ̀ ti sọ̀rọ̀.
Nígbà tẹ́ ń play QH ni Mr. Ọláṣẹ́ni, sorry if you are still here, I hope you can hear me. What you said the other time, is well appreciated anyway, and I give it to you. Although I can see a lot of people are writing a lot of comments, but that is not actually my own point. I remember the Bible says that we should seek the peace of Jerusalem. I know what you are looking for is peace. But the truth of the matter is, everybody on this platform, we are for peace and we are for justice. And that is why we always come together to actually think on what to do and how to move forward. Now that you said you've been speaking with people behind the scene, I will advise that you double that effort right now. We are looking for the same thing and we have common goal and common enemy. So now our goal is to actually unravel who actually or who and who were involved in Mohbad's spying. So if we are working to get the same goal, I believe we must work together.
Àwa ò kì í ṣépè níbí and we will not descend so low to that extent pa máa bá àwọn èèyàn ṣépè. But majority of the people here, they are backing Yomi. Even at the end of the day, when the peace initiative that you embark upon, so those people you've mentioned, the other platforms you've mentioned, do you think they will still key into our own philosophy? Do you think they will still key into our own ideology? So can we agree together on that particular thing? So these are the things that you actually need to work more on. And another thing I want you to know is this. When you say don't talk about Baba, don't talk about Baba, kò sí bá a ṣe máa perí ajá tí a ò ní perí ìkòkò tá a fi sè é. Ìyẹn number one. Number two, and kò sí ẹni tó ní monopoly fún láti máa ṣẹ́ èpè. So now, if you say don't talk about Baba, don't say anything about Baba, please talk to Baba also. Let Baba avoid sending out curses on people. Kò sí bí wọ́n ṣe máa kò títí ò bá gbọ́ yìngìn, inú òkè ń bàjẹ́. Tẹ́nìkan bá gbọ́ wípé ẹni tẹ́ ní kóun má sọ̀rọ̀ nípa wípé ó jáde, ó ń ṣépè fóun. Ah, to every action there will be a reaction, Mr. Olasheni. So you have a lot of work to do. I'm only hoping that you are still around. You can hear some of the things I'm saying right now. It's just for us to move forward. It's a way forward. If you are taking it upon yourself, you have a lot of work to do. You have so many people to discuss with, not only Latisne, not only Comfy, not with people on Latisne's platform, not only with people on Comfy's platform. You have to penetrate deeper and ensure that all the ìwà ìbàjẹ́ tí each and every one tó ń wù, wọ́n á lè dẹ́kun, wọ́n á lè ti ọwọ́ ẹ̀ bọ aṣọ. That is what I think. So if you are still around and you've gotten my message, I will appreciate it if you can work on this. So thank you.
Hello, Mr. Lati.
Ara bó ṣe.
QH.
Ẹ rárá sà, ẹ kú iṣẹ́, ẹ kú àtàárọ̀, ẹ kú bí gbogbo ẹ̀ ṣe ń lọ, ẹ dẹ̀ kú sùúrù, ẹ kú gbìyànjú.
Mo ń gbọ́ QH.
Mi ò ní ṣaláì má dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo wisdom tẹ́ ń lò. Ọlọ́run tó fún yín kò ní í gbà lọ́wọ́ yín, kò dẹ̀ ní padà lẹ́yìn yín lágbára Ọlọ́run. Gbogbo time àtàkókò tẹ́ dẹ̀ fi sílẹ̀, àtẹ̀yìn àti gbogbo àwọn tán wà lórí platform, Ọlọ́run, ọ̀nà àrà ló máa fi di fún yín, torí kò sí ẹ̀dá tó mọ bí ọ̀nà tí omi tó fi ń gbá wọnú àgbọn, ọ̀nà tọ́lọ́run máa fi gbé yín ga ní gbogbo ọ̀nà, tó dẹ̀ máa fi dìde fún ìrànlọ́wọ́ tiyín náà àti everybody tó stand fún justice, kò ní fi hàn ẹ̀dá alààyè kankan. Ṣẹ́rí, Mr. Lati, mo fẹ́ sọ nǹkan kan ni wípé ẹ ti pé everybody, ẹ dẹ̀ ti bá ní gbogbo ìgbà lẹ́ ń sọ, ẹ ti sọ láìmọye ìgbà lórí platform lénìí ni wípé everybody ti sọ gbogbo nǹkan tán rí, even though bẹ́ẹ̀ ṣe ń try láti curb àwọn èèyàn. Jù bẹ́ẹ̀ lọ ni wípé ẹ̀kọ́ ni gbogbo nǹkan tá à ń rí ló jẹ́ fún wa. Ohun tí mo wá fẹ́ challenge wa fún ni wípé number one, lórí coroner inquest, mo fẹ́, because way forward la ń láti máa wá right now, and way forward ni wípé ká má dwell too much lórí gbogbo ṣẹmọ all this uproar tó ń ṣẹlẹ̀ either láàrin bàbá àti Yomi àbí láàrin anybody. And the way forward is that èmi fẹ́ kí a challenge coroner inquest through the government, and bá ṣe lè challenge wọn ni wípé nǹkan tí Mr. Yomi fẹ́ ṣe in terms of the rally or the protest tó fẹ́ ṣe ni pé ẹ jẹ́ kí gbogbo àwa tá a gbé true justice dání ká lọ sórí drawing board wa, àwọn nǹkan tí a fẹ́ Ìjọba ní ká wá dojú ìjà kọ. Ṣẹ́rí gbogbo èyí tá à ń sọ pé bóyá bàbá ò ṣe, pé bàbá ti jáde wípé anybody tọ́rọ̀ yẹn bá já mọ́ lórí, àwọn ready. Now it is now for us wípé evidence là ń wá ń sìn. A dẹ̀ ti rí, kì í ṣe pé kò sí evidence, ó lè máa jẹ́ pé bóyá 100% evidence, but àwọn tips tá à ń rí here and there. Number one, CCTV, Mr. Yomi sọ, whether we like it or not, bó bá tiẹ̀ jẹ́ pé rọ́ ni, bójú òótọ́, kí ni ìjọba ń ṣe tí wọ́n look into that direction? Number two, òun ni the 3 seconds video tí wọ́n sọ. Whether it is true or not, the government should try and pursue it. Then the other aspect ni wípé tó dẹ̀ jẹ́ the key títí èyí tí Mr. Yomi tán rí yẹn kán bá wa pursue ẹ̀ ni wípé gbogbo àwọn tó wà ń bẹ̀, at least àwọn SAN ń sìn, wọ́n á ní the number of people. Tá bá tiẹ̀ sọ pé bóyá wọn ò mọ gbogbo àwọn 15 yẹn orúkọ wọn, gbogbo àwọn information tó ti ń circulate, irú èyí tí nọ́ọ̀sì sọ pé àwọn mẹ́rin làwọn wà ń bẹ̀ nígbà tó ń inject kínní, ó dárúkọ wọn. Àwọn míì náà tá a ti gbọ́ tó jẹ́ pé àwọn tó ti lọ sí coroner inquest tó ti dárúkọ ẹni tó wà nínú ilé, ó dárúkọ wọn. Àwọn legal team wọ́n láti ṣa gbogbo orúkọ yẹn jọ. Táwọn bá wá ṣàjọ, ohun tèmi wá fẹ́ ká ṣe ni wípé nígbà tí Mr. Yomi bá jáde, àwọn gbogbo kinní yìí lèmi fẹ́ ká fi campaign, ká fi advocate pé the CCTV, the 3 seconds video, gbogbo àwọn tó wà nínú ilé, kí ìjọba kan dìde, kan gbè wá níjà. Tó bá tí a bá feel pé direction tí à ń lọ kọ́nà fún wa, we also have the right through this forum tí Mr. Yomi fẹ́ gbé dìde yìí wípé ká advocate fún independent judiciary. Iṣẹ́ ìjọba ni ẹ jẹ́ ká jẹ́ kí ìjọba gan mọ̀ wípé ìjà tí àwa aráàlú tá à ń bára wa jà lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí, àwọn gangan ni major prosecutor lórí case yìí. Tó bá jẹ́ pé ìjọba wa wọ́n rise up to their feet, kò yẹ kí ó jẹ́ pé any one of us wa la máa sọ pé à ń bìlébù ara wa, à ń dáwó. A lè tiẹ̀ máa analyse pé okay, ibi tí wọ́n bọ̀rọ̀ yìí dé. And the fact of the matter is that we also mo admonish Mr. Yomi tó bá ń gbọ́ mi pé kí wọ́n kọ síbẹ̀ specifically pé kí ìjọba kan bá wa find out how long ni coroner yìí máa take going forward. Anywhere in the world tó bá ń ṣe ẹjọ́, Mr. Lati, wọ́n máa ń ní timeline tó máa fi ṣe ẹjọ́ yẹn. Bí kò sí novice, gbogbo wa la bẹ́ẹ̀, ẹni tí ò kàwé ka ọgbọ́n orí. A rí àwọn tougher cases jù báyìí lọ tó bá ń ṣe case tó jẹ́ pé kò síbi tí Nigerians ò sí all over the world. Kọ́ wò ó pé ok, case tó ń ṣe yìí, àwọn tẹ́ ẹ ní kọ́ lọ bá wa ṣe fact finding ní coroner inquest, let us ask them, how much time do you have or do you need to go through the process? Because the truth has to be told. If tá bá rí wípé à ń sọ wípé ẹ bóyá baba Mohbad wọn ò support Yomi, pé coroner inquest ni wọ́n channel lé lórí, wọ́n dẹ̀ ti gba legal team now láti over a year tí wọ́n ti ń ṣe iṣẹ́ yìí, kí ni nǹkan tó mú jáde fún wa? Kí ni one achievement tá a lè sọ pé à ń sọ pé àwọn bàbá SAN ò ṣe o, but the coroner inquest itself, kí ni nǹkan tó lè sọ fún wa wípé àwọn kan àwọn ti achieve? Now the challenge is now on us, the public. Ah, ní kó má ṣe tiwọn kí coroner come out, but I want us to challenge the government through nǹkan tí Mr. Yomi fẹ́ ṣe coming forth, whether April 10 náà pé or whenever, wípé àwọn kinní yìí la fẹ́ ká itemize. And ṣẹ́rí reason tẹ́mi fi appreciate nǹkan tí Mr. Yomi ṣe ni wípé ìgbà tó fẹ́ ṣe mega rally ní February 27, tí tension ti high, everybody is prepared, even àwa tá à ní síbẹ̀, a fẹ́ fi voice wa jà, ká fi advocate ńjọ́ yẹn, ni wípé ó rí signal from the commissioner of police. And one of the things tẹ́mi fi admire ni wípé is a respecter of the law. Ẹ bàbá tiẹ̀ sọ pé ìlú wo ò ṣiṣẹ́ tí àwọn tá a fi sípò tán bá ṣe tó yẹ kán ṣe, àwa tó ń govern tán bá ń rí àwa kọ̀ọ̀kan tá à ń ṣe nǹkan tó lẹ́tọ̀ọ́, tá à ń abide by the law, àwọn náà, àwa náà á lè sọ̀rọ̀ wípé ṣe gbígbà báyìí tẹ́ ẹ sọ nǹkan báyìí, nǹkan báyìí la ṣe.
So when he has accepted their plea pé okay, ẹ lọ bá wọn, wọ́n dẹ̀ lọ sí ọ̀dọ̀ commissioner of police tí gbogbo wa rí, tó ń dẹ̀ jọ ṣe, tó ń jọ ní dialogue, tó ń jọ ní discussion. Now, ibi tọ́rọ̀ yìí tí wọ́n ń lọ ń sìn láti gbà yẹn, àìtún ìtí rí major clue, even though à ń rí àwọn tips kọ̀ọ̀kan tó ń mú jáde wípé okay, 3 seconds video ni o, CCTV ni and all that, but wọn àwọn ó dàbí pé iṣẹ́ yẹn wọn ì tí ì ṣe dójú àmì, and it doesn't cost the government to do what they are supposed to do. Lára àwọn nǹkan táwọn tó ń gba tax lọ́wọ́ àwọn aráàlú fún leléyìí, lára àwọn nǹkan tá a fi níjọba ni. If we say we have a democratic government, what does it cost? Democracy kì í ṣe pé ká sọ̀rọ̀ nìkan. Democracy is justice is part of democracy. It is our right to get justice. So èmi fẹ́ admonish wa ní wípé ká fún wọn ní support tó bá necessary. Tá a bá ń dúró lórí pé wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, kò sẹ́nì kankan tí ò ní dùn fún gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, but mo salute courage yín and for remaining calm, tẹ̀dẹ̀ stick feet yín on the ground wípé ẹ ní káwọn èèyàn má sọ̀rọ̀ nípa bàbá Mohbad, but they should be diplomatic. Kò gbúdọ̀ mú bully dání, kò gbúdọ̀ mú pé àbúrò ẹni dání. The same thing goes for bàbá Mohbad. We are not controlling him. Ẹni tí èèyàn bá fẹ́ràn lèèyàn máa ń gbà nímọ̀ràn. He should focus on justice. Gbogbo àtàmọ́ àtàmọ̀ àbí kọ́ máa fi yàn wé or something like that. He should come out and address the issue at stake. The person tá a mọ̀ wọ́n fún ni wípé wọ́n ń sọ òtítọ́, wọ́n fẹ́ gba justice. He should not deviate from that. Ṣẹ́rí kò pẹ́ àbá sọ so wọ́n láti sọ àwọn ni wípé irú ti Blessing yẹn, Mr. Lati, kò sí nǹkan tó burú jù ń bẹ̀. These are tips tí àwọn ò bá tiẹ̀ lè fight. Ó yẹ káwọn náà sọ fún SAN wọn wípé as a SAN, mi ò fẹ́ tẹ́jú òfin mọ́lẹ̀, mo dẹ̀ ti rí activist kan tó ń jà, but mo fẹ́ kẹ́ bá mi include ẹ̀, ẹ include orúkọ òun náà kó wá testify, ẹni tó sọ pé òun rí nǹkan báyìí. Those are exhibits and ó lè ṣe atọ́kùn fún pé òkè nǹkan báyìí ló pa Mohbad, but kì í ṣe wípé àwọn èèyàn meant bad, but nítorí pé bí a ṣe lè gbọ́rọ̀ kalẹ̀ ó yàtọ̀ síra wa. Gbólóhùn tèmi máa pè tí n bá fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ ó yàtọ̀ sí tẹ́lòmíì bá máa pè, but the focus now